Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ráyè àdúrà, ẹ wá gbọ́ eléyìí o, tó jẹ́ pé iṣẹ́, iṣẹ́, iṣẹ́ ni. Ogun ò ní borí wa. Ẹ share rẹ̀ kó kan ọkọ wa, kó kan àwọn ọmọ wa. Ẹ copy link ẹ, ẹ send ẹ̀ sáwọn èèyàn yín. Eléyìí o, eléyìí gbọ́dọ̀ jí gbogbo èèyàn láti múra sádùá. Ayé le o, ogun ò ní borí wa.
Ẹ tó bẹ̀rẹ̀ o.
Repeat that same prayer point.
Ọmọ nu bẹ́ẹ̀.
The person is over there.
Ọmọ ọdún 10.
10 years old boy.
Ó ké látọjú oorun dójú ayé.
He screamed from the sleep and he came back to reality.
Èèyàn ké látọjú oorun dójú ayé.
Someone screamed from the dream and the stomach is as swollen as this.
Ó ní ikùn ti tó báyìí. Wọ́n sì gbé lọ hospital, hospital láwọn òrì tó ń
Hospital, they cannot dictate what is happening to him.
Ikùn òsì yẹ wú.
And the stomach keep on growing.
Ẹ béèrè agbára sà.
Ask for power, sir.
Ọmọkùnrin kan ti sẹ́ ní high court.
A man was working in High Court in Ring Road.
Ó ń bọ̀ wá lé.
He was coming back from his office.
Ó lóun fura pé nǹkan kan bá òun.
He just said that something hit him.
Bó ṣe ń rẹ̀ nù.
It began to.
Kò wá gbádùn mọ́.
He could not get himself.
Ó dẹ̀ lọ, ó lọ Mólì. Ó lọ UCH.
He went to Moli. He went to UCH.
Ó lọ hospital bíi mẹ́rin.
He went to like four hospitals.
Ó ṣe test kí wọ́n láwọn orí kankan lára rẹ̀, kò sí gbádùn.
He had done several tests. They could not dictate what was wrong with him, and it was not okay at all.
Ọwọ́ wà ń bẹ̀, ọwọ́ ń bẹ̀ ìyàwó rẹ̀ wá wípé kí lọ́pọ̀ òun ṣe tó fẹ́ pọkọ
He was over there. His wife said, "Why would I want to kill his husband? He was a silent person, quiet person.
Ó ní nìkan sọ̀rọ̀ kan tó
You ought not to be talking before they step on your toes."
Mo gbàdúrà.
I pray.
Ayé rẹ̀ gba agbára rẹ̀.
The Lord receive the power of God.
Láti ijọ́ tí kinní yẹn ti bá.
Since that day that that thing hit him, he could not sleep at all.
Kò dẹ̀ rí oorun sùn mọ́. Oṣù kan. Oṣù kejì, kò róorun sùn.
The first month, the second, the third month, he could not sleep at all.
Wọ́n wá gbé wọ́n wá wá bẹ̀.
He was brought over there for counseling, and I delivered him there. He slept on that same chair.
Inú ayé eléyìí nìyẹn o.
That's in this same world.
Là ń béèrè agbára. Là ń béèrè.
That we ask for power. We ask him because righteous pray before the evil day comes.
Torí olódodo gbàdúrà ṣáájú. Ìyàwó bú sẹ́kún ní ṣe pé ọkọ òun ètò yàn.
The wife was to tear. His husband is always a quiet person.
Jẹ́jẹ́ rẹ̀ ní máa lọ.
He's an easy going person.
Kò nílò kọ́ tó yàn.
He ought not to step on anybody's toes before he be tested.
Kí wọ́n tó yẹ̀ wò. O gbọ́dọ̀ lè béèrè agbára kó o lè borí alátakò.
You should ask for power to overcome the antagonism.
Wo, mo gbàdúrà.
I pray.
Agbára tó borí ogun tó yí ọ ká.
Power that surpasses the power that surrounds your life.
Agbára yẹn bà lé ọ.
May that power come upon your life. Amen.
Agbára tó borí ọ̀tá.
Power that surpass enemies.
Agbára tó borí ogun ayé.
Power that surpass parts of this world.
Agbára tó borí ogun òkú.
Power that powers of the darkness.
Mo gbàdúrà.
I pray.
Ó bà lé ọ.
May that power overshadow your life.
Agbára tó borí ìjì.
Power that overcome storms.
Agbára tó borí ogun.
Power that overcome battles.
Agbára tó borí májẹ̀mú.
Power that overcome evil covenant of darkness.
Mo sọ tẹ́lẹ̀ sí ọ.
I present your life in the name of Jesus.
Ní orúkọ Jésù. Ó bà lé ọ. Ẹ̀yin ni mo bá wí ní ọ̀sẹ̀.
I am addressing this afternoon.
Mo wá ní orúkọ Olúwa.
I come in the name of the Lord, the God of hosts.
Ọlọ́run àwọn ọmọ ogun. Òun ni èmi sọ̀rọ̀.
With whom I speak.
Bí ẹ bá ṣàmín.
If you can say, man,
Ayé rẹ̀ gba agbára.
Your life receive power.
Mo wá ní orúkọ Jésù ti Násárẹ́tì.
I come in the name of Jesus Christ of Nazareth.
Mo gbàdúrà lórúkọ Jésù.
And I pray in the name of Jesus.
Ayé rẹ̀ gba agbára.
Your life receive the power of God.
Ayé rẹ̀ gba agbára.
Your life receive power.
Ayé rẹ̀ gba agbára.
Your life receive power.
Ẹ bèrè agbára.
Ask for power.
Ọkùnrin kan di ó du ipò.
A man was running for a position.
Ipò tó ń dún náà, ipò councillor ni o.
Just a councillor office.
Ipò councillor ni o.
Just a mere councillor.
Èmi ọmọ etí councillor ń gbà o.
I don't know how much I take a salary.
Ó bá wọlé councillor.
And he won the election. It was a match.
Ń bọ̀ wọlé councillor.
After he won the election, and it was on his tenure.
Ló bá ṣèjọba rẹ̀ lọ. Ó sì parí ìjọba.
After his tenure, the day he gave for Thanksgiving, I said,
Ọjọ́ wa dúpẹ́, mo ní à. Àwọn area boys gan, owó tó ń gbà lóṣù tó wọn. Kò tó wọn mọ kàn ti pé lọ gbàdúrà dáadáa o.
"Go and pray aggressively."
Ẹ tó bá ti fẹ́ wá church báyìí.
Whenever I want to come to church, because he has won the election, he put on his car.
Lọ́wọ́ ti dìbò wọlé. Yọkàn Báyìí ní church yọkàn máa wò báyìí. Because councillor ti dé.
Because the councillor has arrived.
Mo ní à.
I said, "Ah, Uncle Counselor,
Councillor. Uncle councillor. Múra o.
Be buckle up."
Wo, múra o.
Go and be more serious.
Bàbá ti dé yọkàn dé bí àwọn ọmọ rẹ̀.
You just sit down in the church and be looking at us.
Ọdẹ máa ń gbàdúrà kó tó dìbò.
And initially you were a prayerful person before you won the election. Unknown he was the monitor.
Ẹni tẹ́ ń jọ contest tí ò wọlé.
His opponent had lost the election.
Gbà tí ẹ bá jáde bí kan.
After I fought him to a while, he told him that I want to see you.
Ìyẹn wá sọ fún pé, mo fẹ́ rí ọ. Ó ní bó ló ti fẹ́ rí mi?
How will you see me?
Ó ní wálé mi.
He said, "Come to my house and pay me a visit."
Kó wá sùn.
Come and sleep overnight.
Ó sì gbé ẹrù ẹ̀ àti fìlà rẹ̀.
He parked his load and his car.
Ọdẹ gẹ̀. Ọdẹ lọ lé ẹni.
And he went to that his opponent's house.
Ọdẹ lọ sùn.
And he passed the night there.
Ọdẹ jí.
And he could not wake up alive again.
Bí wọ́n ṣe gbé kánsílọ̀ láti lé.
That was how they brought his corpse from his opponents.
Bí wọ́n ti lọ sí tiẹ̀ nù.
He was buried. Lift up your two hands.
Àfihàn tí kí ni? Àfihàn tí. Ìwọ́rọ̀ láti ẹni wọ́n sọ yìí. Àti gbogbo yín lẹ́ẹ̀ mọ̀. Ọ̀tá invite ẹ̀.
An enemy invited him.
Ó sùn lé ọ̀tá mọ́jú.
He slept in the house of his enemy.
Ó sì kù sílé ọ̀tá.
And he died in the house of his enemy.
Dèbọ́ débi láti ẹni. Débi láti ẹni.
Just last year of recent,
Àbá pé kíni. Ó lágbára.
You lack power.
Ó ṣe fúlẹ́gẹ́ fúlẹ́gẹ́.
And you are showing up everywhere.
Ṣé wọ́n wàá ṣe wọ́n ò ṣe lù mọ́?
The government continue. The landlock of the local government.
Ẹ̀nàwó yín.
Lift up your two hands.
Meanwhile, bàbá jẹ́ wípé kì í ti pé yẹn fún un lọ́rùn.
Meanwhile, if at all, That one did not even squeeze him to that or nothing happened.
Yóò sí nǹkan kan. Kò sí ẹ̀ka náà fẹ́ẹ́ ti sọ̀rọ̀ rẹ̀.
There is nothing to be done over his case.
Wọ́n á lọ sìnkú ẹ̀ náà ni.
They'll just go and bury him like that. That's all.
Wọn ò tiẹ̀ ṣe nǹkan kan, wọ́n kàn gbé lọ sí náà ni.
He was just being buried.
Èmi yẹn ń ṣèjọba tiẹ̀. Ẹ gbọ́wọ́ yókè.
Lift up your two hands.